Ọba aláàánú tí ó tún fi àárọ̀ tòní kún ìgbésí ayé wa. Bá a ti rí ìmọ́lẹ̀ tàárọ̀ ẹ̀ láyọ̀, Ọlọ́run jẹ́ á rí ìsúlẹ̀ rẹ̀ láyọ̀. Gbogbo orí tí ilẹ̀ mọ́ bá lọ́wọ́ wa, kọ́lọ́n bá ní fi àlékún àlùbáríkà sí. Àlékún orí tí a ń tọrọ, Ọlọ́run mọ́sá túbọ̀ ṣe fún wa. Bákan náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, oṣù alápọ̀nlé tí a wà nú ẹ̀, à ń bọ́ sínú mẹ́wàá kejì lọ báyìí. Mẹ́wàá tí a ti gbà sẹ́yìn, Ọlọ́run má kọ̀ lé wa lọ́wọ́. Mẹ́wàá kejì tí a bọ̀ sí náà tàbí tí a bọ́ sí, Ọlọ́run ò ti fún wa ní mẹ́wàá àkọ́kọ́ gbà nírọ̀rùn, mọ́sàásù náà nírọ̀rùn fún wa. Àbí Ọlọ́run, rògbòdìyàn àjàkálẹ̀ àrùn tí ń jà káàkiri yìí, Ọlọ́run kó wa yọ ńbẹ̀, má jẹ́ afarapa ńbẹ̀, má jẹ́ nípinnu aburú ẹ̀. Ọlọ́run bá ní ká kúrò pátápátá. Bákan náà ni abẹ́ lọ́run, àwọn àríwòye tí ń bẹ nú ẹ̀, Ọlọ́run bí ó ṣe aláǹfààní. Ọlọ́run ọba kì í ṣe nǹkan lásán. Ó ní gbogbo tó ń bá nà sí ayé, tó ń nà sí àwọn ẹrú òun, àmì ni. Àkíyèsí pàtàkì ó wà lára ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Kọ́lọ̀njọ́ jáde má pa á pọ̀ bá jà, kọ́lọ̀ má da bínú sí. Ìfàlétí ló jẹ́ fún gbogbo onílàákàyè tó ní etí inú tí fi gbọ́rọ̀. Àfi ọlọ́lọ́mbẹ lọ́hùn, àfọlá àjọkọ̀ sórí àfi bẹ́ẹ̀. Àdánwò náà Ọlọ́run jẹ́ ó kọjá, má jẹ́ ó pa ìmánì wa lára, má jẹ́ ó pa àlàáfíà wa lára, má jẹ́ ó pa ọmọlúwàbí wa lára. Ọlọ́run, ọwọ́ rẹ ni àrísìkí wà, má jẹ́ ó pa àrísìkí wa lára. Àfọlá títóbi Ọlọ́run bẹ́ lọ́hùn, àfọlá àjọkan sórí àfi bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ mùsùlùmí tí àdánwò yìí bá tí ó ṣe pé wọ́n bá lọ, Ọlọ́run gba ṣàhádà wọn. Àbí Ọlọ́run bákan náà wípé nínú oṣù Ramadan tí a wà yìí, lọ́tún ayé lósì ayé, àdúrà náà ni olúkúlùkù ń ṣe. Ọlọ́run mọ́sá gbàdúrà wa o, Ọlọ́run má kọ̀ àdúrà lé wa lọ́wọ́. Lẹ́yìn eléyìí, àdúrà náà bọ́ sọ́dọ̀ àwọn bàbá wa tí a máa ń ṣàdúrà fún, àwọn tọ́lọ́run ṣẹ́kù fún wa nú wọn, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Bí wọ́n ti wọ́n gùn lẹ́mìí tó, Ọlọ́run má sọ̀rọ̀ wa látòjẹ pẹ̀lú wọn. Àwa náà bá ti wàá gùn lẹ́mìí tó, má sọ̀rọ̀ wa látòjẹ pẹ̀lú àmọ́ wa. Àgbáyé ṣe wọn tí wọ́n ti ń ṣe bọ̀, wọ́n kọ̀lé wọn lọ́wọ́. Ọlọ́run ò, gbogbo ohun tó kù tí wọ́n ó lò, tí wọ́n fi ìmánì àti ìgbàgbọ́ èyí tó yè kórókó jẹ́ kí wọ́n fi lò ó, kí wọ́n lè gbé Islam dọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Àwọn tó ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run nínú wọn, Ọlọ́run gbàbọ́ wọn. Wájú tí wọ́n kọjú sí lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run, má jẹ́ ó ṣòro fún wọn. Ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ láyé, má jẹ́ ó bàjẹ́. Bá a ti tọrọ fún àwọn bàbá wa, bẹ́ẹ̀ la tọrọ fún àwọn ìyá wa táwọn náà ti wọ́n ṣẹ́kù. Àwọn tọ́lọ́run ṣẹ́kù fún wa, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Ìgbòkègbodò wọn nídìí ẹ̀sìn, Ọlọ́run má kọ̀ lé wọn lọ́wọ́. Afẹ́ Ọlọ́run bẹ lọ́run, Ọlọ́run tó ṣe wọ́n ní ìyá súnà fún àlìhùmọ̀, Ọlọ́run ládàá súnà náà, Ọlọ́run mọ́sá bá ní fún wọn. Gbogbo ohun tó kù tí wọ́n ó lò, wọ́n jẹ́ wọn fi ìbànújẹ́ lò ó, wọ́n jẹ́ wọn orí ìbànújẹ́ lára àwọn ọmọ wọn. Àwọn tó ti bọ́ọ̀dọ̀ Ọlọ́run náà, àwọn ìyá náà, Ọlọ́run kó gbàbọ̀ wọn, àgbáyé ṣe wọn, Ọlọ́run ò àbẹ̀ọ́, wọ́n jẹ́ ó ṣòfò. Ọlọ́run ò, wọ́n bá kú díẹ̀ káàtó nínú iṣẹ́ wọn, forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Pàápàá jùlọ Ìyá wa, ìyá mọ́sálásí tá tọ́lọ́ ń pé ọ̀dọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run mọ́sá gbàbọ́ rẹ̀, Ọlọ́run gbàbọ́ wọn, Ọlọ́run gbàbọ́ wọn. Gbogbo ohun tó kù sún wọn tí ń jẹ́ ọmọ, Ọlọ́run ní wọn lálùbáríkà. Àgbáyé ṣe wọn nídìí ẹ̀sìn tí Ọlọ́run fi orúkọ kún orúkọ wọn, wọn jẹ́ ìyá mọ́sálásí. Ọlọ́run ò àbíọ́ ní mọ́sá jẹ́ kí wọ́n rí ìkẹ́ lábẹ́ orúkọ náà. Bí a ti tọrọ fún wọn yìí, àwọn tá a lè dárúkọ, Ọlọ́run mọ̀ wọ́n. Bákan náà ni àdúrà wa ó tún lọ sí ọ̀dọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ nínú ẹgbẹ́ Islam. A lè dárúkọ tán, Ọlọ́run mọ̀ wá, ó mọ̀ wọ́n. Ọlọ́run òkú wọn tó ká má jù sí wa o. Ọ̀fẹ́ tèmi, èmi ọ̀fẹ́ tiẹ̀, Ọlọ́run má fi sáàrin wa. Àjùmọ̀ṣepọ̀ wa, Ọlọ́run jẹ́ ó kalẹ̀, Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Àwọn adarí ìjọ náà, Ọlọ́run àbíọ́, má jẹ́ Ṣètánì ọgbà stiarin mọ́ wọn lọ́wọ́, má jẹ́ kí àṣetánì ọgbà stiarin mọ́ wọn lọ́wọ́, má jẹ́ wọn ó ṣì ọkọ̀ náà wà, má jẹ́ wọn ó ṣì tù, má jẹ́ ọkọ̀ náà dànù. Àwa pásẹ́njà tá a wà ń bẹ̀ náà, má ṣe á ní alátẹ́tẹ́lẹ̀. Àbíọ́ Ọlọ́run, àtàwa àtàwọn tí wọ́n ń darí wa, ó bẹ̀rẹ̀ níbi ó ti bẹ̀rẹ̀, ó sì fi débi tó dúró sí. Ọlọ́run ò mọ́sá ṣàánú wa o, àṣeyọrí rere mọ́sá fún àwọn aṣáájú wa. Ó bẹ̀rẹ̀ látòkè, olórí ilẹ̀ wa àtàwọn tó tún wà bẹ́ẹ̀ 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 náà ni àwọn ìjọ wa, àwọn alága alága, imam imam àti gbogbo wọn tí í ṣe olórí tí Ọlọ́run fún ní afúnṣọ́ lábẹ́ ẹ̀sìn Islam. Ọlọ́run àbíọ́ ni, jẹ́ kí olúkúlùkù wọn, jẹ́ kí olúkúlùkù wa, jẹ́ kí wọ́n yege, jẹ́ ká yege. Àṣetáni má jẹ́ ọlọ́wọ́ nu iṣẹ́ wa. Abẹ́ Ọlọ́run, á tún tẹ̀síwájú nínú ìtumọ̀ Alukurani tí à ń gbọ́. Gbogbo tí a ti ṣe sẹ́yìn, Ọlọ́run má kọ́lé a lọ́wọ́, má jẹ́ àṣìtú, má jẹ́ àṣìgbọ́. Ọlọ́run ò, gbogbo etí tí ń bá ń gbọ́ yóò ṣàǹfààní fún kó wúlò. Àfi Ọlọ́run bẹ lọ́run, àfọlá Kùránì àfi bẹ lọ́run, àfọlá àjọkùsọ̀rọ̀ àfi bẹ́ẹ̀. Gbogbo gbàtà máa ń bẹ láyé, jẹ́ a máa jẹ́ mùsùlùmí òdodo. Gbàtà bá ní sí máa já gbé Islam dọ́dọ̀ rẹ Ọlọ́run, tí wọ́n gbé ní alkiyama gbé àdìdì pẹ̀lú Islam. Á tẹ̀síwájú bákan náà ní abẹ́ ògo Ọlọ́run àti gbígbà fún rẹ̀. Bí a bá a wà nínú Súrátù Fúsìlàtì, a sì dé àyà 15. Ibẹ̀ náà ni a ti dìde pẹ̀lú ògo Ọlọ́run ní àyà 16. Kí Ọlọ́run kó mọ́sà fún gbogbo wa ní àgbọ́yé, kó fún wa ní àwíyé, kó fún wa ní àmàlò, kó jẹ́ kí gbogbo ohun tó fi mọ̀ wá kó wúlò fún wa, kó wúlò fún gbogbo ohun tó jẹ mọ́ wa. A tẹ̀síwájú báyìí náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات لنذيقهم عذاب الخزي في الحياة الدنيا ولعذاب الآخرة أخزى وهم لا ينصرون. وأما ثمود فهديناهم فاستحبوا العمى على الهدى فأخذتهم صاعقة العذاب الهون بما كانوا يكسبون. ونجينا الذين آمنوا وكانوا يتقون.
Yakun. Allahu akbar.
ويوم يحشر أعداء الله إلى النار فهم يوزعون. حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا يعملون.
نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gẹ́gẹ́ bí Alukurani tí à ń gbọ́ bọ̀, tí Ọlọ́run fún wa nírò àwọn tó ti kọjá látorí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, èyí tí a fún ní Alukurani láti fi jíṣẹ́ fún ayé. Bí a bá rántí, ìpọ̀rí wa ní Ọlọ́run kọ́ kì hàn wá kó tó di pé ó tún wá ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó tó rán Ànábì wa Muhammad. Kí ni ìpọ̀rí wa? Bó ṣe dá wa, bó ṣe dá ayé, bó ṣe dá ilẹ̀, bó ṣe dá òkè, bó ṣe dá gbogbo ohun tá à ń lò lókè èèpẹ̀. Ọlọ́run ti ṣe àlàyé yìí fún wa. Kódà ó sọ iye ọjọ́ tó fi dá àti bó ṣe dá. Èyí tó ṣe pé kò sí ẹlẹ́dàá kan láyé àfi Ọlọ́run nìkan, kò sí aṣẹ̀dá kan lọ́run àfi Ọlọ́run nìkan. Lẹ́yìn tó fi eléyìí tí ẹnìkan ò rí jiyàn sí, níjọ́ tí ayé ti ń jẹ́ ayé, tí àwọn ọmọ ènìyàn sì ti ń bẹ lókè èèpẹ̀, ohun tọ́lọ́run dá yìí náà ni ohun tó jẹ́ ohun tí à ń lò. Ó dá nítorí ká lè lò ó, ó dá nítorí wa náà ni. Ọba tó ṣe eléyìí fún wa, ìdí nu ni tó fi jẹ́ pé òun gan-an nìkan ló yẹ ká dúpẹ́ fún, òun nìkan ló yẹ ká sìn. Ọlọ́run ó rán àwọn òjíṣẹ́ nítorí kí wọ́n ó fi eléyìí mọ̀ wá. Àwọn tó ti kọ́kọ́ rán síwájú aṣíwájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n á fún wa nírò pé nígbà tí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run déwájú àwọn tí a rán wọn sí, níṣe ni àwọn tí a rán wọn sí wọ́n ta pampa, wọ́n kọ̀, wọn ọgbà. Kí ló tàn wọ́n jẹ? Oore tó wọn Ọlọ́run ti dá kalẹ̀ fún wọn pé wọ́n máa fi ṣàǹfààní lókè èpẹ̀, tí wọ́n sì ń rí oore náà, tí wọ́n ń lò bí wọ́n ṣe fẹ́. Èyí ló tàn wọ́n jẹ tí wọ́n rò pé àwọn náà di alágbára. Ọ̀rẹ́ àwọn kan kẹ̀ nínú wọn, nígbà tí àwọn òjíṣẹ́ wọn tí wọ́n lọ bá wọn, wọ́n sọ pé ẹ̀yin náà ni Ọlọ́run wà ti ẹ̀ rán sáwọn, Ọlọ́run bá fẹ́ ránṣẹ́. Èyí ṣe tọ́lọ́run ò ní rán màláíkà. Yẹn ni pé àwọn ti kọjá gbogbo abára kan. Bèlè pẹ́nìkan ó pe rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run lọ́dọ̀ àwọn táwọn gbàgbọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ eléyìí fún torí kí a lè bá a mọ̀ ń tọ́ kọjá. Wáyé o, nínú àwọn ìjọ bẹ́ẹ̀ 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 tí wọ́n jẹ́ atapampa, tí wọ́n jẹ́ agbọ́mọ́gbà, tí wọ́n gbà lódodo tí wọ́n ò sì tẹ̀lé, àfi àwọn díẹ̀ nínú wọn. Al-Qur'ani ṣe àdáyanrí àwọn ìran méjì, wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn ìran méjì tí Al-Qur'ani ṣe àdáyanrí ẹ̀ fún wa, òun náà ni a wà nínú ọ̀rọ̀ wọn.
Àwọn wo ni àdáyanrí náà? Àwọn ìjọ ànábì Húdù, àwọn ìran Àádáwá, àti àwọn ìjọ ànábì Sọ́ọ́lì tí a ń pè àwọn náà ní ìjọ Samudáwá. Ẹ rí pé ìran ọmọ ènìyàn, a wà ní ìsọ̀rí ìsọ̀rí láyé, a wà ní ẹ̀yà ẹ̀yà láyé. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, kìí ṣàwà. Gẹ́gẹ́ bí ntọ́lọ́run ti sọ fún anú Al-Qur'ani pé òun ló ń dá wa láti inú ẹ̀mí kan ṣoṣo. Ẹ̀mí kan náà ni bàbá wa Ádámù tó ń dá ìyá wa látara rẹ̀, tó ń wá ní gbogbo àwa tá à ń jẹ́ ọmọ ènìyàn ká tara àwọn méjèèjì ká jáde, ká máa tara ara wa jáde. Wàyí òun ṣe wá ní ṣùrùbà wa qabail, òun ṣe wá ní ìdílé ìdílé àti ìran ìran. Nínú àwọn ìran tọ́lọ́run ránṣẹ́ sí síwájú kó tó fi ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣe ìyọrí iṣẹ́ tó rán sáyé, ìjọ àwọn Àádáwá ọjẹ́ kan tí í ṣe ìjọ ànábì Húdù, bẹ́ẹ̀ ni Samudawa ìjọ ànábì Salih. Àwọn wọ̀nyí ni Al-Qur'ani ń sọ̀rọ̀ wọn fún wa bọ̀ tí a bá rántí. Ọlọ́run ní fa arsalna alayhim riha, nígbà tí wọ́n kọ̀, tí wọ́n ta pampa, tí wọ́n láwọn ọ̀gbà tọ́lọ́run, tí ènìyàn bí àwọn lọ́lọ́run ọba rán sáwọn tí ṣe màláíkà, àwọn kọjá bẹ́ẹ̀. Wọ́n ṣe rí pé àgbẹ̀rùgbọ́n rínu, kí ló sún wọn gan yẹn, kí ló jọ wọn lójú? Wọ́n rò pé kò sírú àwọn tẹkinọ́lọ́jì wọn, àròfọ̀, àròṣe, èyí tó ṣe pé wọn ò dá ní, kò sí ẹ́ńjìnì rẹ̀ tí wọ́n ní lábẹ́ ìfimọ́ni Ọlọ́run, lábẹ́ ìfimọ́ni Ọlọ́run ni ọba tó ṣe pé òun ni allamal insana ma lam ya'lam, òun ló fi mọ ẹ̀dá òun tẹ́dá ó mọ̀. Àṣekọ̀ yẹ kẹ́dà ọjọ́ rẹ̀ lójú pé kò sí òun kí ló dá mọ̀, ṣùgbọ́n àwọn jọra wọn lójú. Ọlọ́run ní nígbà tí wọ́n jọra wọn lójú, tí wọ́n kọ̀ jálẹ̀, tí wọ́n ọgbà àrán ìjìyà sí wọn. Ìjìyà tọ́lọ́run rán sí àwọn Ádáwá, ó ní Ọlọ́run kọ́kọ́ sọ fún wa níbí báyìí, ó ní àrán sí wọn ríha sọ̀rọ̀sọ̀rà, atẹ́gùn, atẹ́gùn kan tí ń jẹ́ atẹ́gùn ni, ó tutù, àmọ́ títutù rẹ̀ ó sì tún jẹ́ àjò níbi iná. Atẹ́gùn tútù títí tutù rẹ̀ tún jẹ́ àjò níbi iná, òun lè arán sí wọn. Wọn ò rí nǹkan kan lò nínú agbára tí wọ́n rò pa wọn ní. Wọn ò rí nǹkan kan ṣe ní ọ̀nà tí wọ́n lè gbà tí wọ́n ó fi bọ́ lọ́wọ́ atẹ́gùn àgàn tí Ọlọ́run rán sí wọn láti fi jẹ wọ́n yà. Ẹ wo bí tí Alukurani tọ́lọ́run ní ká gbé máa ké lórí ní àkókò yìí. Ẹ wo irú àkókò táwa náà sì wà nísìn. Ẹ wo irú àkókò táwa. Atẹ́gùn lọ́lọ́run rán sáwa náà fa. Atẹ́gùn lọ́rán tójú kan ò rí, ojú kan ò rí. Atẹ́gùn lọ́lọ́run rán, etí kan ò gbúrò ẹ̀. Nínú àwọn atẹ́gùn tọ́lọ́run dá, èyí tí ń bá ń rọ́ bọ̀ tí yóò gbúrò ń bẹ. Á, atẹ́gùn ní ń bọ̀ yìí. Èèyàn ọmọ ibi tí ó ságbà, ilé ní ọ̀sá wọ̀ ni, a yóò fi nǹkan borí ni. Ṣùgbọ́n atẹ́gùn ìyà látọ̀dọ̀ Ọlọ́run, ẹnìkan ò lè sá fún, kò síbi tí ó sá sí àfẹni Ọlọ́run bá gbà lẹ̀. Ọlọ́run mọ́sá gbà wá lẹ̀ o. Ọlọ́run ní atẹ́gùn ìyà ló ń rán sí wọn, atẹ́gùn àgàn, atẹ́gùn náà gbígbóná ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run, títútù ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run, kò síru atẹ́gùn tí ò sí lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan nínú rẹ̀ ló fi ń bá wa, ló fi ń rọ́ wa kiri láyé lónìí, tí a ń pè ní COVID-19. Bó ló ti rí? Ta lọ́mọ̀ bó ṣe rí? Pupa ni, dúdú ni, gábàsì ló ti ń dìde, yánmọ́ ló ti ń wá ní, níbo ló ti bá bá ní ìlú kan ló ti wá, ọ̀dà ẹ̀ ní Russia ló ti dìde, ní China ni, Nígbà tí ó fi dé China, ńbo ló ti wá? Ńbo ló ti wá tí dé China? Gábàsì ló gbà dé China ni àbíyànmá? Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Àmì ńlá ló jẹ́. Irú ìró yìí, èyí tọ́lọ́run ti ṣe sẹ́yìn ní fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbà tí ò sí ànábì míì mọ́ lẹ́yìn òsí Ọlọ́run, òun náà ni ànábì gbẹ̀yìn. Kò sí ìwé míì tọ́lọ́run ó sọ̀kalẹ̀ mọ́ lẹ́yìn Alukurani. Ìdí nu tí Alukurani fi jẹ́ alákòótán, bí ànábì náà fi ó ti jẹ́ ẹni tá a rán sí gbogbo ayé káfàtà linnas bashiran wa nadhira. A rán sí gbogbo ọ̀rìn ènìyàn, a rán sí ìran gbogbo ọ̀rìn ènìyàn. Iṣẹ́ rẹ̀ tọ́lọ́run rán kò lẹ́nu àlà, kò ní boundary, kò sí bóde, kárí ayé ni lè tọ́lọ́run rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìdí nu ni Ọlọ́run ò fi nǹkan kan pamọ́ fún Ànábì wa Muhammad nínú tó ti kọjá kó tó di pọ́nrán, bẹ́ẹ̀ nínú ètí ń bọ̀. Ọlọ́run ní arán atẹ́gùn àgàn sí àwọn ẹrú ní ńgbà tí wọ́n kọ̀ tí wọ́n gbà, fi àyàmí naisat, ní àwọn ọjọ́ burú, ọjọ́ burú. Ah, ọlọ́mọjọjọ́ burú fún wa o, ọlọ́mọjọjọ́ burú fún wa o. Àwọn afáà wa máa fi gbólóhùn yìí ṣe àdúrà ńgbà míì fún ẹni tí ò ní rìnà yìí sí o. Wọ́n ní ọlọ́mọdé àrìnà yìí sí, ọjọ́ burú ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfáà tún nítumọ̀ míì tí a fún àgbọ̀ ńgbà tí àfáà ní tafsiri Sheikh Ahmad Ibn Kathir àgbọ̀ bó ṣe túmọ̀ rẹ̀. Ọlọ́run ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam aràn nítorí kíni? Nítorí pé wọ́n díù fún yà, ìyẹn ni pé àsìkò tó wọ́n bá débi tí àsìkò tí ó yẹ kí wọ́n jìyà wọ́n bá débẹ̀. Àrùn atẹ́gùn sí wọn lẹ́nu tí kọ̀ọ̀hún àzáàbàlẹ̀ xẹ̀sì, nítorí kálíbà jẹ wọ́n níyà ní ìyà èyí tó ṣe pé ó tún ní ẹ̀sìn ìfinisẹ̀sìn nú. Oríṣiríṣi níyà, ìyà míì ń bẹ kò sáà ń fi ní sẹ̀sìn, ìyà míì tó ń tẹ̀sìn ni. Ẹ rí i pé láyé tá a wà ń bí, ọmọ ń ṣẹlẹ̀ ńgbà míì tí ẹlẹ́ṣẹ̀ míì bá ṣẹ̀, wọn á ní wọn mú lọ gbangba kí wọ́n lọ nà kí gbogbo èèyàn máa rí. Ẹlòmíín kọ̀rọ̀ wọn ó ti bá wí. Ọlọ́run ní ìyà tá a rán sí wọn, tá a fi jẹ wọ́n, èyí tó ṣe pé ó tún ní ìfinisẹ̀sín nínú. Ọlọ́run ó ní kí ìyà yọ jẹ wọ́n, kí wọ́n sì máa jẹ́ ẹni tí ń ṣẹ̀sín. Ayé tọ́jọ wọn lójú, ayé tí wọ́n rò pé àwọn kápá rẹ̀, ayé tí wọ́n rò pé lọ́wọ́ àwọn lọ́wọ́ nǹkan jẹ́ pé látàyé náà ni wọ́n sì máa jìyà náà, táyé náà ó sú wọn, táyé náà ó sú wọn, tí wọ́n máa fẹnu ara pé àwọn àbá tí ẹ̀sìn máa wáyé. Àfọlọ́lọ́mbẹ́lọ́n, gbogbo ntọ́lọ́wọ́n bá ṣe fún wa, Ọlọ́run má jẹ́ àjọra wa lójú ń bẹ̀. Gbogbo ntọ́lọ́wọ́n bá ṣe fún wa, Ọlọ́run má jẹ́ àtàpá sófin Ọlọ́run. Àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì púpọ̀, kọ́lọ̀ mọ́sà fún wa ní àgbọ́yé. Ọlọ́run ní tayé tá a fi jẹ wọ́n nù, wala adhabul akhirati akhsha. Ìyà tọ̀run ó ń gán ní ìtìjú rẹ̀ wá ju tayé lọ. Akhsha, ó ní ìtìjú rẹ̀ ó ju tayé lọ ní ìyà tọ̀run tá a fi jẹ wọ́n. Wa hum la yunsarun. Nígbàtí ìyà yìí bá ń jẹ wọ́n, kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́. Àwọn tí a ń fún ọ nírò èrè alẹ́ Muhammad sallallahu alaihi wasallam, ní ìgbà tí ìyà yìí dé sí wọn, kò sẹ́ni ó ràn wọ́n lọ́wọ́, wọn ò rólùràn lọ́wọ́. Ta lẹni náà? Ta lẹni náà tí ó pé òun ràn wọ́n lọ́wọ́ nígbà tó ṣe pé ìyà Ọlọ́run lọ́lọ́run sọ̀kalẹ̀ lé wọn lórí? Kí ni ó fi ràn wọ́n lọ́wọ́? Ibo ni ó ti ràn lọ́wọ́ náà? Bọ́ bá dọ̀run, ìyà náà á tún jẹ wọ́n ní ìyà ẹlẹ́ta eléro, ìyà tó dójú tì ní, èyí tó ṣe pé láì kò ṣeyè méjì, wọn ò ní rẹni tí ó gbà wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká kíyèsí ìyà ayé Ọlọ́run ló ń fi jẹ wọ́n ní ti ìdójútì. Kí ni ìyà ayé? Kí ni ìdójútì rẹ̀ ní Ìwọ̀nba tá a lè tiẹ̀ fi làákà ìgbé. Àwọn tí wọ́n ní òṣùlù àwọn láyé, àwọn náà nígbà tí ìyà dé, wọ́n dẹni yẹpẹrẹ. Ìyà yìí ó di kọ́ bọ́ wọn hóhò. Wọn ọ̀rẹ́ ni gbà wọ́n lẹ̀, wọn ò lè gbára wọn lẹ̀. Ìbò òsì oró ni wọ́n kékú. Ìbò òsì oró ò ní wọ́n kékú. Ayé o, àwọn tí wọ́n fojú tínrín, tí wọ́n fojú yẹpẹrẹ nínú àtọgbàtọ Ọlọ́run gbọ́, àwọn ẹni wá rí àṣírí àwọn ẹni yìí. Sẹ́rí pé ojú tí wọ́n gbà, àṣebẹ̀ ti mọ́ náà nì, àṣebẹ̀ sí wá lè ṣe jù báyìí náà lọ. Kò sí ẹnìkan, kò sí ẹnìkan tó lè rò pé òun bọ́ lọ́wọ́ ọ̀yà Ọlọ́run, kò sí. Àwọn ìjọ háádí nígbà tí Ọlọ́run jẹ wọ́n yà ní ti ayé ń bí, Ọlọ́run dójú tì wọ́n. Ìdójú títa ayé ìbá ti hàn bí ìbá ṣe àwọn ẹrú Ọlọ́run tọ́lọ́run ṣẹ́kù, àwọn ẹrú Ọlọ́run tọ́lọ́run ṣẹ́kù. Irú bó ṣe dójú ti Fìràwọ́nà tó ṣe pé ńgbà tó ju sómi tó bọ́ hóhò tán, ó tún ní kómi ó gbé sókè lé hóhò. Àṣẹ bó ṣe rí nì, ọba tí tójú orí òṣè sí òṣè sí wò. Wọ́n rí hóhò ẹ̀, ṣe rí pé ìtìjú tó parí wà ń bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run jẹ àwọn ìjọ àádí, àwọn àádáwà ìníyà, àwọn ìjọ ànábì Húdù. Ọlọ́run ní ànábì Muhammad, bí ti àwọn ìjọ Húdù sí rí ni àwọn àádáwà. Ọlọ́run má fi ìyàwó rẹ̀ jẹ wá. Atẹ́gùn àgàn, Ọlọ́run má fi jẹ wá ń yà. Atẹ́gùn yàtẹ́gùn, Ọlọ́run má fi jẹ wá ń yà. Bí ẹ̀dá bá ní òsínú òun, òun ní agbára, kò sí ohun tó lè fi wí agbára tí Ọlọ́run nínú tọ́lọ́run ṣe fún, nínú tọ́lọ́run ṣe fún. Torí pé ẹ̀dá kan ò ní nǹkan kan tó ṣe fúnra rẹ̀, níbo ló ti rí, níbo ni ó ti rí, àfi tọ́lọ́run bá ṣe fún. Bọ́ ọ bá ní brain ló ní ọlọ́pọlọ, ọmọ àárò, ọmọ àgbékalẹ̀, ta ló dá ọpọlọ náà? Ká máa rò, ta ló fún ọ? Nínú ìwé tó ti kọjá, yẹn ni pé bí n bá sì wọ́n kà fún wa pé ó wà nínú àtẹ̀wọ́rá pé Ọlọ́run ní fi ọgbọ́n fúnni, ní ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ àti òye sì ti wá. Ọlọ́run ní fi ọgbọ́n fúnni, láti ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ àti òye ti wá. Bọ́lọ́run bá fún ọ lọ́gbọ́n, tó fún ọ nímọ̀, tó fún ọ lóye, kọ́ wá wípé Ọlọ́run tó fún ọ náà ló tún fi takò. Kọjá pé ọ̀tọ̀ Ọlọ́run ló fi takò, ọ wá jọra rẹ̀ lójú. Ọlọ́run yìí sì fún ẹ̀dá ní nǹkan lásán nítorí ara rẹ̀ nìkan. Ọlọ́run bá fún ọ ní nǹkan, ó fún àǹfààní ara rẹ̀ àti fún àwọn tí wọ́n jẹ́ ẹrú rẹ̀ tí wọ́n ó tún ṣàǹfààní lára tọ́lọ́run ṣe fún ọ. Àwọn aláìgbà Ọlọ́run gbọ́, wọ́n sọ di tara wọn. Bákan náà wọ́n máa fi jẹ àwọn tó yẹ kí wọ́n fi ṣàǹfààní fún, wọ́n máa fi jẹ wọ́n yà, wọ́n máa fi jẹ wọ́n yà, wọ́n máa fi halẹ̀ mọ́ wọn, wọ́n máa fi dẹ́rùbà wọn. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run nínú àánú rẹ̀ ló fún àwọn, kò sì fi mọ́ lórí àwọn. Àwọn kan ti ní síwájú wọn, àwọn kan ó tún ní síwájú, àwọn kan ó tún ní gbẹ̀yìn. Eléyìí ó ní ìgbẹ̀yìn ohun tí àkọ́kọ́ sọ fún wa nípa àwọn ìjọ ànábì Húdù. A máa gbọ́ bí àfóhùn tafsiri bó ṣe ṣe àlàyé ẹ̀. Ọlọ́run ní ànábì Muhammad, lẹ́yìn tí àwọn ìjọ ànábì Húdù, wa ama Samud, ó rí àwọn ìjọ ànábì Sọ́lẹ̀ tí wọ́n ń jẹ́ Samud kò àbí Samudawa, fahadainahum, àwa ni ẹ̀yin ẹ má ṣìnà, ọ̀nà tààrà ní. Ẹ wo àwọn tó síwájú tí wọ́n ṣìnà, wọ́n wọ̀gbẹ́, wọ́n parẹ́ sínú igbó. Yẹn ni pé wọ́n kọ̀, wọn ò tẹ̀lé tọlọ́hun, wọ́n kú sí abẹ́ àìgbọ́ràn, wọ́n kú sábẹ́ àìgbọ́ràn. Ìlànà ní o oníkẹ́yìn tẹ̀lé ẹ tẹ̀lé tọlọ́hun.
Àwọn náà, kí ló ṣẹlẹ̀? Fastahabu al-ama ala al-huda. Àwọn náà wọ́n wá nífẹ̀ẹ́ sí pé káwọn ọmọ rìnrìn afọ́jú ó sàn ju káwọn ó tẹ̀lé ìlànà Ọlọ́run tí í ṣe èyí tí fi ojú ọ̀nà rere hàn ní. Níbí báyìí, àkíyèsí pàtàkì wà ń bẹ. Kò sẹ́nìkan.